Aláròye máa wí o.
Ìjàḿbà ọkọ̀ gbẹ̀mí èèyàn mẹ́ta lọ́dún iléyà lọ́sùn. Ìjàḿbà ọkọ̀ kan tó ṣẹlẹ̀ níwájú ààfin Àgbà níjọba ìbílẹ̀ Borípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ ọdún iléyà, ìyẹn ọjọ́ 16 oṣù kẹfà ọdún yìí, ti rán èèyàn mẹ́ta lọ sọ́run. Aago 3 ọ̀sán ku ìṣẹ́jú 15 la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí awakọ̀ mọ́tò Toyota Camry Pencil Light kan kọ lu ọkùnrin kan tó gbé èèyàn méjì sórí ọ̀kadà. Gẹ́gẹ́ bí alūkkóró fún àjọ Civil Defence lọ́sùn, Kẹ́hìndé Adeleke ṣe ṣàlàyé, eré àsápajúdé tí awakọ̀ onímọ́tò náà tó ń sá ló fi kọ lu àwọn tó wà lórí ọ̀kadà náà. Ó ní bó ṣe kọ lù wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti gbẹ́mìí mì nítorí ìwàkuwà ló wà débẹ̀. Bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ló ti sá lọ ráúráú tí kò sì sẹ́ni tó mọ ibi tó wà. Adeleke ṣàlàyé síwájú sí i pé lójú ẹsẹ̀ làwọn kan ti tú nọ́ńbà mọ́tò náà, ṣùgbọ́n ìwádìí fi hàn pé ẹnìkan tó ń jẹ́ bàbá kékeré ní ìlú náà ló ní mọ́tò ọ̀hún. Ó ní kò tí ì sí ẹnìkankan tó dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wà lórí ọ̀kadà tí nọ́ńbà rẹ̀ jẹ́ AKDA 10QX náà mọ̀, ṣùgbọ́n àwọn Civil Defence ti gbé òkú wọn lọ sílé ìgbókùú-pamọ́-sí. Nínú ọ̀rọ̀ rẹ̀, alákòóso àjọ ọ̀hún nípìnlẹ̀ Ọ̀ṣun, Dókítà Michael Adaralẹ́wà, rọ àwọn onímọ́tò àti ọlọ́kadà láti rọra máa sáré lójú pópó nítorí ẹ̀mí kò láàrọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìjàm̀bá tó ń ṣẹlẹ̀ jẹ́ àfọwọ́fà nípasẹ̀ ìwàkuwà, wíwa mọ́tò lọ́nà tí kò bá òfin ìrìnnà mu àti eré àsápajúdé. Ó ké sí wọn pé kí wọ́n máa jẹ́ kí ẹ̀mí àwọn èrò tán gbé kó ṣe iyebíye lójú wọn. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.